Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin èèyàn wa, inú ọkọ̀ tí ọkọ̀ bọ́ọ̀sì tí Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu tí wọ́n wọ̀ náà ni ẹ̀ ń wò lọ́ọ̀kan yìí, tí àwọn èrò sì ti tò wọ́n pìtìpìtì, tí bàbá kan ti múra àti jáde báyìí.
Ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ló kọjá lọ tí àwọn èèyàn kan tí wọ́n ń ṣe wúù sí ní àìpẹ́ yìí. Tí ẹ bá tún wò ọ̀kan, Jagaban Borgu, Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu, àwọn ni wọ́n ń lọ tí àwọn ènìyàn ń dì mọ́ ṣùṣùṣù yìí. Lẹ́yìn Bọ́lá Tinubu, gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, àwọn náà ni wọ́n dé yìí. Ẹni tí à ń retí báyìí náà ni ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ni wọ́n wọlé dé yìí. Ààrẹ Muhammadu Buhari, àwọn ni wọ́n dé lọ́gán yìí. Àwọn tí ó bá wọn kọ́wọ̀ọ́rìn ni wọ́n ṣì ń wọlé lọ́wọ́ yìí.
Agbẹnusọ fún ààrẹ ni wọ́n kọjá, ìyẹn Fẹ́mi Adésínà. Ààrẹ Muhammadu Buhari, àwọn tí ọkọ̀ tó bá wọn kọ́wọ̀ọ́rìn náà ni wọ́n ń wọlé dé yìí. Ààrẹ Muhammadu Buhari, àwọn ni wọ́n wọlé yìí. À ń gbìyànjú láti súnmọ́ ọkọ̀ wọn kí a lè fi àwòrán wọn hàn yín nígbà tí wọ́n bá wọlé dé.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV